Sí àwọ̀ ayé àìsí àwọn ìsálẹ̀ ọ̀run wá fún òdì ọlọ́jà nínú ẹbọra bàbá ifápò orí kú o.
Ọmọ àlè lẹni ọba.
Tí olóyè bá wá gbọ́ pé pé ọmọ tòun ní ọmọ àlè, inú rẹ̀ ò ní dùn.
Olóyè, bí n bá pè yín lọ́mọ àlè, kí ni ìyá yín ó ṣe? Bí n bá lọ́mọ àlè yín, kí ni gbogbo ẹbí yín fẹ́ wí? Abẹ́ ẹ̀mọ́ rẹ̀ gbé.
Ẹni tó bá ti fẹ́rẹ̀ mọ̀ lu aláṣẹ kò ní láǹfààní àti rí mọ̀lẹ́bí rẹ̀, wọn ò ní jẹ́ rí yín mọ́, ó tún kún wọn ò ní rí bàbá mi mọ́ láéláé.
Tó bá jẹ́ pé àìníra wa mọ́ ni ó sọ dodo lówó ká mọ́ pàdé mọ́ láyé.
Irọ́ ló pa òdì lónìí báwọn mọ́mú lómù. Ìyá mi, kí lẹ̀ ń wí ná?
Ọkùnrin, obìnrin bọ́n bá fi lè kú, ẹ̀jẹ̀ wọn ọrùn wọn ló wà.
Ẹ wá máa lọ. Èyí sì tún gbọdọ̀ já pẹ́tẹ́ ẹsẹ̀ rẹ láàfin mọ́. Ó pé kí àwọn ẹ̀ṣọ́ ààfin kó wú ọtí nítẹ̀yìn káwọn aráalé ó mọ̀ dọ̀mọ̀ bó bá délé mọ́.
Lónìí.
Wo arábìnrin dáadáa. Ọjọ́ kọ́jọ́ tẹ bá tún kẹ́fì rẹ̀ láàfin. Ẹ ṣe bó ṣe ṣe ìṣọdún. Ó yẹ ẹgbẹ́ síta. Ẹ dúró. Ẹ fi ọwọ́ wíwọ́ rèké.
Ní báyìí tó sì ti gba ìbòjú ọba, o ò gbọ́dọ̀ fi ojú kun ẹnikẹ́ni mọ́.
Ó gbà ẹ̀mí fi rẹ̀ nínú.
Olórí!
Ajá mi mọ tiẹ̀ fún lọ́mú, ó mọ tòkù ọ̀yà kì mọ́lẹ̀.
Ẹ bèrè kan ọmọ wọn kò bá bàjẹ́, báwo ni tọmọ yìí ó ṣe dùn?
Wọ́n mọ rántí mi, ẹ̀rù ó mọ bà wọ́n.
Mo bí ọmọ méjì oní ìfojúsùnkún, ta ló wá tọ́ sínú ilé ayé yìí láti fojúsùnkún ọmọ? Ṣé kí n ṣe pé mo ti sọ àsùnpara? Òrìṣà òdúdú, dákun dìde kó o wá gbèjà mi jà.
Ṣé kò ní lajú lẹ̀ báyìí kí tàbí wọ́n sì kì í gún mi lójú?
Ó ti gbàgbé pé wọ́n sọ pé ẹni bá yára lògùn gbè èmi ẹkùn. Èmi ti gbórùn wọn látẹ̀yìn.
Padà!
Ọkùn òkú nìbọn rò. Ìbọn tó wà níwájú rẹ tó ń sì yìn, ó kù ẹyọ kan ṣoṣo.
Ìyá alálẹ̀, báwo ló ṣe ṣe?
Ǹjẹ́ wọ́n tiẹ̀ mọ̀ orí ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀? Wọ́n ní ká múra gbá taragbá, ká múra gbà taragbá, ká múra gbàlagbà takuta. Ẹ̀yin iwájú ta ni?
Ṣé bí ìbòjú ọjọ́ òní rè?
Ẹ̀yin olóyè, bẹ́ẹ̀ yẹn bá kán lodò kó máa gbọ́dọ̀ lọ ní àdúgbò ẹ̀dá o lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn. Àdá rẹ̀ dìgbò làṣà, àṣà dìgbò lọ́pẹ́ rẹ̀, ìwò ọ̀pá rẹ̀ wá túmọ̀ àṣà lọ́wọ́. Ṣé ẹ mọ́tẹ́ yìí gbogbo orí pátá ní òrùn.
Ayé ìwọ ti dọ́rọ̀ báyìí.
Kábìrì kábì ẹlẹ́gùnkùn
Pẹ̀lú ilẹ̀ ń bì. Ìwọ ní ọjọ́ tí ajá bá wọlé tí ẹkùn, ìjọ náà ní gbèkúrú jẹ lẹ́wọ̀ ẹbọra.
Àrẹ̀mọ lọkọ tèmi, kò sì sẹ́ni kankan tó lè yẹ. Ọ̀sẹ̀ tó ń wẹ̀ ọ́n kò ní jẹ́ fún ọ.
Kí n lọ lè fẹ̀mí ara mi lẹ̀, ẹni ó bá ti kú tí wọ́n máa dá padà ni. Àwòdì aláṣẹ ń jẹun èpè, wọ́n sì ń sọra. Ẹ̀jẹ̀.
Coming soon on Okiki Premium TV.